Yorùbá ń pòwe, òwe Yorùbá, òwe tá a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí gan nísànsán ní òwe Yorùbá kan tó sọ wípé ọwọ́ tó bá ń dunni, èèyàn kì í tì í bọ abẹ́ aṣọ. Kí ni Yorùbá gbà lérò nípa òwe yìí? Ní tó túmọ̀ sí ni pé tí wàhálà àti ìdààmú bá bá èèyàn, kéèyàn wá ẹni tó ṣeé ṣe tó lè mú ìṣòro òun, tó lè mú kúrò lára wa, ká wa lọ. Bí àpẹẹrẹ, èèyàn ń ṣàìsàn báyìí, èèyàn ó tọ̀ dókítà lọ tó lè wo àìsàn téèyàn ń sàn. Tí ọ̀rọ̀ kan bá ń gbìyàn nínú kulukulu tó jẹ́ pé ọ̀rọ̀ tó le púpọ̀, kò nílò pé bóyá à ń di irúfẹ́ ọ̀rọ̀ yìí sínú. A gbọ́dọ̀ wá èèyàn kan lọ tá a mọ̀ wípé ó lóye, ó nímọ̀ kíkún nípa ọ̀rọ̀ ọ̀hún, láti fi ọ̀rọ̀ ọ̀hún lọ̀ kí ó lè ṣe bẹ́ẹ̀ kó lè tù pẹ̀sẹ̀ láàrin wa. Bóyá tọkọ àtìyàwó ń jà ní ìsìn, ó ti wá ń pẹ́ jù, ó lè fa ìjà ọjọ́ pẹ́, lè fa wàhálà tàbí ìdààmú. Yorùbá ń pòwe, òwe Yorùbá ni.